Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olórí burúkú bọ́. Musiliu ògèdè yẹ́dẹ́ ní ọdún tẹ́lẹ̀ kàn ó. Ọmọ gbogbo sọ̀rọ̀ yọ. Àwọn dàgbà wọ́n mọ̀ bù. Ọmọ dàgbà wọ́n mọ̀ bù. Ọmọ president. Bọ́lá Ahmed mi. Ẹ̀sìn. Ló sọ̀rọ̀ kan sí mi létí wípé akọ́nìkan náà wà dáadáa.
Owó yẹ dá.
Akọ́nìkan náà wà dáadáa.
Owó yẹ dá. Bẹ́ẹ̀ bá dọ̀bọ̀ láńké, àwọn òbí yìí dàgbẹ̀rù lọ ìbò.
Ló sọ pé
Bẹ́ẹ̀ bá dọ̀bọ̀ láńké, àwọn òbí yìí dàgbẹ̀rù lọ ìbò.
ọdún kẹ̀kẹ́
Ọjọ́ ọdún kan lóde
Àyíká ni mo mọ̀ ní ẹjọ́ lọ́jọ́. Musiliu tá ń lépa
iwájú ló ń lọ
lójoojúmọ́.
Ẹ̀yin dání lọ́nà ní ẹjọ́ lọ́jà wọn. Ó kiri ìwúdá lè bá iwájú lọ́nà lójoojúmọ́.
Ọba Òṣòdì. Apá àtisọ̀yà ọba Òṣòdì. Tọ́ba ni mo wà mo wí ọ́.
Bàbá ni mo wà.
Apá àkísọ̀yà ọba Òṣòdì. Tọ́ba ni mo wà mo wí ọ́.
Bàbá ni mo wà. Mi ò yájú sọ́ba fi omi tẹ̀ sọ́ba. Bàbá ni mo wà. Mo fi ọ́.
Musiliu. Ẹni Ọlọ́run náà ṣe fọ̀rọ̀ wé.
Tòtò ọba dọ́dọ̀ ọba. Ọba aláṣẹ kábíyèsí ọba o.
Gbogbo ọba, gbogbo ọba, ọba aláṣẹ, kábíyèsí ọba o.
Àwọn ọmọ mọ́tò àwọn tó Koko Zaria. Látàyé alálùmọ́lá àwọn tó fi láyé alálùfòkè kókó. Àwọn ìyẹ̀dẹ́gbọ̀n Musiliu. Akíkọ́bà níbẹ̀.
Ẹnìkan ìbábà nínú ló.
Àpárá àkísọ̀yà. Wọ́n sọ̀rọ̀ kan sí mi létí wípé. Yíyá ẹkùn lójú ọba o, ẹkùn tó dúró dúró ara dúró ya.
Yíyá ẹkùn lójú ọba o, ẹkùn tó dúró dúró ara dúró ya.
Àwọn ikọ̀ Mẹ́dínà. Engineer, wọ́n bọ́ ló mọ̀ ní mọ́nítọ́. MC. Àwọn ikọ̀ Mẹ́dínà. Àwọn ìtàlọ́. Àwọn bá lọ́sìkìbọ̀. Àwọn tá lọ́sìkìbọ̀. MC. Kọ́ni tẹ̀mọ́ ní kan, kò lè fìlà ẹ̀sìn gbangba MC.
Ìyá máa wò ká ẹnì kò gbé. Hello, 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 hello. Hello, hello.
MC. Ìlà máa wọ bẹ̀ ní òde. Kọ́ni tẹ̀mọ́ ní kan kọ̀kọ̀, kò lè fìlà ẹ̀sìn gbangba.
Ìyá máa wò ká ẹnì kò gbé.
MC. Àwọn Koko Zaria. Ọmọ president. Bọ́lá Ahmed mi ọmọ Tinubu.
Hello. Abẹ́rù.
Àwọn Alhaji Mọ́tò Mọ́tò. MC. Ẹkú oríire náà. Olórí ọmọ ọba níjẹ̀bú.
Olórí ọmọ ọba níjẹ̀bú.
Olórí ọmọ ọba. Olórí ọmọ ọba eré òye.
Olórí ọmọ ọba.
Aláìní o.
Olórí ọmọ ọba olórí ọmọ.
Olórí ọmọ ọba. Olórí ọmọ ọba eré òye.
Olórí ọmọ ọba. Olórí ọmọ ọba olórí ọmọ.
Olórí ọmọ ọba. Olórí ọmọ ọba eré òye.
Olórí
Ẹ jẹ́ kí ká dọ́wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ tọ́ sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.